What I will say ni pé for those tó jẹ́ pé ibi tí disunity bá wà, ó ní àwọn máa ń fẹ́ dúró sí. Wọ́n ti ṣe nínú ìjọba rí, and they mustn't take it to our traditional system. We want unity. Ìgbà tí of course we went out to Morocco, I went to South Africa, I went to Geneva, almost 10 days ni mo fi wà lórí pé à ń travel káàkiri. When I came back, people were calling me, "Ah, okay, issue wà ní Ìbàdàn traditional system." Issue wo ló wà ní Ìbàdàn traditional system? Ṣé ẹ ti ṣe nomination yìí, tẹ́ ẹ ti send the letter sí wa ni? Ẹ send letter sí wa. So why eating the polity? One of the lessons Ramadan yìí is discipline, because our discipline body wa ni a fẹ́ jẹun, but because ìlànà t'Ọlọ́run fi sílẹ̀ pé sometimes you must be able to discipline our body. So no matter how highly placed, we must show discipline. So why overeating the tẹ́ ẹ bá mú lẹ́tà dọ́dọ̀ mi, I will take a decision based on what is in the best interest of our state and Ibadan land. Ẹ tí ṣe yẹn, ẹ tí lọ kó àwọn èèyàn jọ. Kò let me say clearly pé kò sí any issue pẹ̀lú Ìbàdàn traditional system. We were in a far difficult situation before kí kábíyèsí tó gbéṣẹ́ kí wọ́n tó débẹ̀. We resolved it. This one we will also resolve.